ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فيا أيها المشاهدون الكرام السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run. Àwa Ọlọ́run ní alátìlẹ́yìn, àwa ní olùfinimọ̀nà, kó ṣàlékún ìmọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. A jẹ́rìí pé kò sẹ́ni tí ẹ̀dá gbọ́dọ̀ sìn lódodo lẹ́yìn Olúwa ọba wa Allah. Báyìí náà ni a ṣe jẹ́rìí wípé Ànábì wa Muhammad ẹwà Ọlọ́run ní ṣe ìránṣẹ́ rẹ̀ ni. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá Nábì àtòun àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni ìlérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad. Lẹ́yìn náà ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ kí a ṣàdúrà fún, láwọn òbí, láwọn ọ̀gá, láwọn àfáà àtàwọn tó ń ṣe olúgbọ̀wọ́ ètò yìí. Gbogbo àwọn tí ń bẹ láyé náà, àwọn ẹni tí a kà wọ̀nyí, Ọlọ́run bá ṣàlékún rẹ̀ ayé fún wọn, kó sì bá tọ́jú rẹ̀ àlùkìyámà ńlẹ̀dẹ̀ wọn. Gbogbo àwọn tí ò sí tántán sí gbólóhùn la ilaha illallah, àbí Ọlọ́run kó bá wa jẹ́ kí àlùkìyámà dá fún wọn. Àwa náà Ọlọ́run fún wa níṣẹ́ mi rè lò láyé. Abẹ́ jẹ́ á ní ìtàn sí ire, jẹ́ á nígbẹ̀yìn ire. Abẹ́ Olúwa wa ṣe lé ire tí ń jẹ́ àlùjánnà ní ibùṣẹ́rí sí fún ẹnìkọ̀ọ̀kan wa. A tún pàdé ní ọjọ́ títí òní lérè ètò wa èyí tí a mọ̀ ní Durusun fil Aqida, àwọn ìdánilẹ́kọ̀ọ́ níbi ìgbàgbọ́, ayé aqidatul Muslim, ìgbàgbọ́ mùsùlùmí. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wa lọ. Ibi tí a dé nínú ìdánilẹ́kọ̀ọ́ wa ní ọjọ́ títí òní, òun ni ohun tí a mọ̀ ní ashirk, kí Ọlọ́run kó ṣe èmi àti yín níbẹ̀. Ìhórogún pẹ̀lú Ọlọ́run.
Ìdẹ́bọ, ìṣe ẹbọ, ìpa nǹkan míì papọ̀ mọ́ Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala nínú ìjọsìn. Eléyìí òun níbi tí ìdánilẹ́kọ̀ọ́ wa tòní tí ó gbà lọ. Àbí Ọlọ́run ọba ọba aláàánú jùlọ ó ṣọ́ èmi àti yín níbi ohun tí a máa ní ẹbọ. Láì ní fa ọ̀gùn wá sílẹ̀ yìí, ìtọ́nisọ́nà ni, ìdánilẹ́kọ̀ọ́ ni ní àwùjọ mùsùlùmí. Níbẹ̀ ni gbọ́dọ̀ mọ̀ pé mi àti yín sí àkíyèsí ohun tí à ń sọ yìí. Àkọ́kọ́ ẹni tí ó wúlò fún náà lèmi tí mò ń wí, lẹ́yìn náà ẹ̀yin tí ẹ máa gbọ́ mi àbí ẹ̀yin tí ẹ máa wò mí láwa tá a jẹ́ mùsùlùmí, ṣíwájú kó tó kẹni tí kìí ṣe mùsùlùmí. Eléyìí ó máa pè mí sí àkíyèsí, bẹ́ẹ̀ náà ni ó máa pè yín náà gà lára tí ẹ̀ ń gbọ́ wa sí àkíyèsí wípé báwo láti ṣe ṣe tí ohun tí ń jẹ́ ìwọ ogún pẹ̀lú Ọlọ́run kò ní wọnú iṣẹ́ wa, kọ́lọ́run bá kí ó ṣọ́ wa ń bẹ̀. Bàbá ní ìdẹ́bọ, ìṣẹ́bọ láwùjọ mùsùlùmí, kí ni ohun tí a gbà lérò pẹ̀lú eléyìí? Báwo làwọn afáà ṣe ń túmọ̀ ohun tí ń jẹ́ ṣírkù fún wa? Àwọn afáà máa túmọ̀ rẹ̀ fún wa wípé àṣírkù huwa sarfu shay'in min anwa'il ibadati li ghayrillah. Dídarí nǹkan kan èyí owó lè jẹ́ nínú àwọn ọ̀nà kan nínú ọ̀nà tí ẹ̀dá ń gbà fi ṣèjọsìn f'Olúwa ọba rẹ̀, ká fi fún nǹkan míì lẹ́yìn Olúwa ọba Allahu subhanahu wa ta'ala. Ẹni bá ṣe léyìí, ó ti ṣe ohun tí a mọ̀ ní ìwọ ogún pẹ̀lú Ọlọ́run, tí ń túmọ̀ sí wípé àwa lè máa rò rí wípé ńgbà tí ẹ̀dá ọba tí ìforíbalẹ̀ fóríṣà, eléyìí ni kò tí ì ṣẹbọ. Àmọ́ ohun tí ń jẹ́bọ nínú Islam ó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ bó ṣe já sí pé a mọ̀ wípé kí ẹ̀dá foríbalẹ̀ fún nǹkan míì lẹ́yìn Olúwa ọba Allah subhanahu wa ta'ala shirkun, ìwọ ogún pẹ̀lú Ọlọ́run ni, ìdẹ́bọ ni. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ á lọ mọ̀ wípé bóyá já sí pé as-sujud lillah, bẹ́ẹ̀ náà ni ohun tí a mọ̀ ní àdúà, àdúà, bẹ́ẹ̀ náà ni ohun tí a mọ̀ ní àrọ̀já, ìgbẹ́kẹ̀lé, al-isti'adha, ìwà ohun tí a mọ̀ ní ìṣọ́, al-isti'ana, ìwà ohun tí a mọ̀ ní ìrànwọ́, gbogbo àwọn eléyìí náà ìjọsìn ni. Ǹjẹ́ ìbánisọ̀rọ̀ wa yìí ń sọ fún wa wípé ìdánilẹ́kọ̀ọ́ tòní ń sọ fún wa ní gbogbo ìgbà tí ẹ bá ti darí ọ̀kan nínú tó já sí pé àáfin ń ṣe ìjọsìn fún Olúwa ọba wa Allahu subhanahu wa ta'ala sí nǹkan míì lẹ́yìn Olúwa yìí, lẹ́yìn Allah yìí, shirkun, ìgbẹ́bọ pẹ̀lú Ọlọ́run ni. Taib. Nadrusu shirk wa nata'arrafu alayhi limadha. Ká sọ wípé ìdánilẹ́kọ̀ọ́ báyìí ń lọ nípa ohun tí a mọ̀ ní ẹbọ, kémi àti kí a sì mọ̀ ìpé òun báyìí òun ní jẹ́ ẹbọ, tó ń bọ́ já sí pé amọ́ra wa ní ìrìn pé àìṣe ẹlẹ́bọ, àìṣe ni tí ń pa nǹkan míì papọ̀ mọ́ Olúwa ọba wa Allahu subhanahu wa ta'ala. Kí wá ní sábàbí tí ó fẹ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí fi wà fún wa nínú durusun fil aqida? Li asbabin idda, nítorí àwọn ìdí tó pọ̀ ni. Àmọ́ nínú ìjókòó wa yìí, a mú méjì wá nínú àwọn ìdí wọ̀nyí tí a fi mọ̀ wípé ó ṣe pàtàkì fún mùsùlùmí pé kí a máa kẹ́kọ̀ọ́ nípa ohun tí ń jẹ́ ìwọ ogún pẹ̀lú Ọlọ́run. Ó dá ká mọ̀ nípa ẹ̀ púpọ̀. Àkọ́kọ́ inú àwọn asbab, àwọn ohun tí ó ṣokùnfà tá fi máa ṣe wífẹ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí, anna shirka huwa a'zam dhanb yaqa'u min al-insan.
Wa mujlibatun li ghadabillahi ta'ala wa sababun lil khuludi fin nar. Fawajaba an nata'arrafa alayhi hatta nahdharahu wala naqa'a fihi. Wa qad qala sayyiduna Umar ibn al-Khattab radiyallahu anhu: innama tunqadu ura al-Islam urwa urwa idha nasha'a fil Islam man lam ya'rif al-jahiliya. Ǹjẹ́ nínú sábàbí àkọ́kọ́ nínú tí ń mú wa kẹ́kọ̀ọ́ nípa ohun tí a mọ̀ ní ìwọ́rogún pẹ̀lú Ọlọ́run pé mùsùlùmí gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ mọ̀ wípé èyí tó tóbi jù nínú ẹ̀ṣẹ̀ tọ́mọ ènìyàn ó máa dá tí ó máa fi ṣe Olúwa ọba rẹ̀ Allahu subhanahu wa ta'ala, òun ni ohun tí ń jẹ́bọ. Òun ni ohun tí a mọ̀ ní ìwọ́rogún pẹ̀lú Ọlọ́run. Ìwọ́rogún pẹ̀lú Ọlọ́run yìí kò mọ níbi ń kó jẹ́ ẹ̀ṣẹ̀ tó tóbi jù nìkan, mujlibatun li ghadabillah, nǹkan kan ní tí máa ń fa ìbínú Ọlọ́run. A máa fa ìbínú Ọlọ́run sérílẹ̀ tó já sí pé ẹbọ ló gbàyè ń bẹ, ìlú tó já sí pé ẹbọ ló gbàyè ń bẹ, a máa fa ìbínú Ọlọ́run. Kò mọ́ lérí eléyìí, béèyàn bá wá kú lérí bẹ́ẹ̀, sábàbùn lil khuludi finnar, ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run yóò ṣe sábàbí tó lówó fi máa bẹnu àwọn ẹni tó máa gbénu náà lọ́kànrin kése. Kọ́lọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ àmọ́ náà Ọlọ́run kó ṣe àlìjánà ní ibùṣẹ́rí sí fẹ́ni kọ̀ọ̀kan wa. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Ìdí eléyìí ó ṣọ̀rọ̀ yẹn fún gbogbo mùsùlùmí ká nímọ̀ nípa ohun tí wọ́n ń pè lẹ́bọ, ká bá lè ṣọ́ra fún, ká sì má bàa kó sínú ẹ̀. Sayyiduna Umar radiyallahu anhu ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé okùn tí ń jẹ́ Islam, okùn tí ń jẹ́ Islam, tá bá sọ pé Islam, àwọn okùn ní èyí tá a so mọ́ra wọn, tá a fi wéra wọn. Àwọn okùn yìí wọ́n máa yọ lára ọmọ ènìyàn tó jẹ́ mùsùlùmí, yóò máa yọ lọ́kọ̀ọ̀kan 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 lọ́kọ̀ọ̀kan, tó tọ̀ wọn sì ní fún wa nígbà wo, nígbà tó já sí pé ẹni bá rẹ̀ nínú Islam, tí ń ṣẹ̀mí nínú Islam, tí ò mọ àwọn kíni ohun tó lè ba Islam náà jẹ́, tí ò mọ kíni àwọn ìwà tí ó yẹ kí mùsùlùmí hù, tí ò mọ kíni àwọn ìṣesí tó yẹ tí ò yẹ kí mùsùlùmí ṣe, nígbà náà yóò máa wá ṣe Islam. Tó mọ eléyìí, nígbà náà yóò máa ṣe Islam, àmọ́ yóò sì máa ṣe nǹkan tí ó fi ba Islam náà jẹ́. Yóò máa kírun, yóò sì máa ṣe ohun tí ó ba ìrun ọ̀hún jẹ́. Yóò máa gbààwẹ̀, bẹ́ẹ̀ ni ó sì máa ṣe ohun tí ó ba àwẹ̀ jẹ́. Yóò ṣe hajj, yóò tún kó sínú ohun tí ó ba hajj ẹ̀ jẹ́, nígbà tó já sí pé kò mọ̀ wípé nǹkan báyìí lè ba ohun tóun ti ṣe nínú ìjọsìn, ó lè bà jẹ́. Sábà bẹ́ẹ̀, ó ṣe pàtàkì fún mùsùlùmí ìgbé kó nímọ̀ nípa ohun tá a mọ̀ lẹ́bọ. Ó ṣe pàtàkì fún mùsùlùmí kó mọ àwọn àyè wo léwu gbé ń bẹ ń bẹ fóun nínú ẹ̀sìn òun, kó bá lè jìnnà sí. Ó pàtàkì fún mùsùlùmí kó mọ ohun tó lówó ọba mi bínú sí, ó sì mọ kí ni ohun tó lè ba iṣẹ́ rẹ̀ jẹ́, kó wọn náà má bàa mọ́ fi ọwọ́ ara ẹ̀ fi ba iṣẹ́ ara ẹ̀ jẹ́. Eléyìí ó jẹ́ sábàbí kan tí ń túmọ̀ sí fún wa wípé ká kẹ́kọ̀ọ́ kí ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ èyí tá ń bábọ̀ yìí kó lọ nípa ohun tá a mọ̀ ní ṣíríkù láwùjọ mùsùlùmí lákọ̀ọ́kọ́ náà, ohun tó ṣe pàtàkì ni. Láwùjọ ẹni tó wá jẹ́ ẹlẹ́bọ gan alára, ohun tó ṣe pàtàkì ni kóhun náà bá lè fi ohun tó wà lérí ẹ̀ tí ń ṣe tí ò bá tọlọ́run mu kó bá lè fi ńlẹ̀. Láwùjọ ẹni tí ń ti ẹbọ lẹ́yìn, kóhun náà bá lè fi ohun tí ń ṣàtìlẹ́yìn fún ní kó bá lè fi ńlẹ̀, nítorí ohun tí ó kù ẹ̀dá kù níwájú Ọlọ́run ọba wọn náà ni al-ibadatul khalisa, ìjọsìn tá a ṣe tó mọ́ kangan f'Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala.
Khalisatan mina shirk, tó mọ́ kó níbi ohun tá a mọ̀ ní ẹbọ, èyí tó tóbi ń bẹ ni àbí èyí tí ó kéré níbẹ̀. Eléyìí jẹ́ ìdí alákọ̀ọ́kọ́, sábàbí àkọ́kọ́ tí a fi mọ̀ wípé ó ṣe pàtàkì fún wa àwa mùsùlùmí kí a máa kọ́ ẹ̀kọ́ nípa ohun tí ń jẹ́ ẹbọ, nítorí ẹbọ ni a máa ba iṣẹ́ jẹ́. Al-Qur'an sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, in la in ashrakt la yahbatanna amaluk wa la takunanna minal khasirin. Ìrẹ̀ ránṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, tí o bá lọ ogun pẹ̀lú àwọ̀ Ọlọ́run, tó pa nǹkan mí papọ̀ mọ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, la yahbatanna amaluk, iṣẹ́ rẹ̀ yóò bàjẹ́ dájú, iṣẹ́ rẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam yóò bàjẹ́. Gbogbo eléyìí Ọlọ́run fi ṣe ìlérí fún Ànábì sallallahu alayhi wa sallam, kó máa jẹ́ ìlérí àti ẹ̀kọ́ fáwọn tí ó mọ Ànábì sallallahu alayhi wa sallam, kábàlì mọ̀ wípé irúfẹ́ ọ̀rọ̀ tọ́lọ́run dojú ẹ̀kọ́ Ànábì sallallahu alayhi wa sallam, tani tó tún kù nínú umma Ànábì tọ́lọ́wọ́ bá mi ò lè dojú ẹ̀kọ́. Ẹ̀kọ́ ní fáwa náà tá a fi mọ̀ pé ohun tá a mọ̀ ní shirk a máa ba iṣẹ́ mùsùlùmí jẹ́, a sì máa ba iṣẹ́ tíyàn ti ṣe tó ti dá sẹ́yìn, ó lè bàjẹ́. Nínú ohun ẹlẹ́kejì èyí tí a fi máa kẹ́kọ̀ọ́ nípa ohun tí a mọ̀ ní àṣíríkù tí a mọ̀ dáadáa, anna tawhida huwa haqqullahi ta'ala alwajib. A mọ̀ wípé ohun tí a mọ̀ ní ìṣọlọ́run ní àṣọ, òun ní ìwọ̀ Olúwa Ọba tó jẹ́ tiẹ̀ tí àwọ̀ ẹ̀dá tí a gbọ́dọ̀ fún lillahi subhanahu wa ta'ala. A gbọ́dọ̀ fún Olúwa Ọba wa àṣọ ní ẹ̀tọ́ yìí, ní ìwọ̀ yìí, ní pé ìṣolúwa Ọba ní àṣọ nínú ìjọsìn, ká sìn ní òun nìkan lẹ́ni tí ò ní pa nǹkan mí papọ̀ mọ́ Olúwa Ọba wa subhanahu wa ta'ala. Eléyìí òun ni ohun tó Olúwa Ọba mi béèrè lọ́dọ̀ wa, òun sì ni ohun tó torí ẹ̀ ṣẹ̀dá wa, òun ni ohun tí ń já sí pé ajé èèyàn lérílẹ̀ tí làákàyè wà lára ẹ̀. Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun, ayé liyuwahhiduni fil ibada. Ọlọ́run ní ìyìn tó kankan dá àwọn àlìjànú àti àwọn ènìyàn bí kì bá ṣe wípé kí wọ́n lè ṣe mí láṣo nínú ìjọsìn, kásìn lóhun nìkan lẹ́ni tí ò ní pa nǹkan míì papọ̀ mọ́ nínú ìjọsìn. Ǹjẹ́ mùsùlùmí tó sìn òun nìkan tó tún sìn nǹkan míì lẹ́yìn ẹ̀, ohun tó sìn lẹ́yìn ẹ̀ ni ó bàjọ́sìn ẹ̀ jẹ́. Ẹni tí ń sìn lójú ẹsẹ̀ tí tó ń pa nǹkan míì papọ̀ mọ́ ìjọsìn náà, ohun tí ń papọ̀ ni ó ba ìjọsìn ẹ̀ jẹ́, bó ṣe lè wò kí ìjọsìn náà ó rí. Eléyìí la fi mọ̀. Wa li hadha kana shirku zulman. A mọ̀ pé ohun tí ń jẹ́ ẹbọ àbòsí ni ó, nítorí ẹni tó yẹ ká sìn lẹni tó lẹ́tọ̀ọ́, ẹni tí ìjọsìn tọ́ sí, òun náà lẹni tó jẹ́ ẹsẹ̀ pé òun nìkan ṣoṣo lẹni tó ṣẹ̀dá wa, òun nìkan ṣoṣo lẹni tí ń ṣe gbogbo nǹkan fún wa, kò sẹ́lòmíì tó bá kópa nínú ohun tí ń ṣe tó jẹ́ iṣẹ́ ẹ̀, kò wá yẹ kó sẹ́lòmíì tí ó bá kópa nínú ìjọsìn rẹ̀ àbí nínú ìṣe ìjọsìn fún un. Sábà báyìí pábòsí ni Ọlọ́run yìí tí ẹ̀ fún wa pé inna shirka la zulmun azim, ohun tí a mọ̀ ní ẹbọ àbòsí tó tóbi ní o. Sábà bẹ́ẹ̀ wajaba ala al-insan ma'rifatu shirk hatta la yaqa fihi. Ó ṣọ̀rọ̀ àyàn fọ́mọ ènìyàn kó mọ ohun tá a mọ̀ ní ẹbọ kó má bàa kó sí. Li'annahu idha waqa'a fi waqa'a fima yunaqidu tawhidah. Tó bá kó sínú ohun tá a mọ̀ lẹ́bọ yìí, ó kó sínú ohun tó já sí pé ó ba tàwhídù ẹ̀ jẹ́, ó kó sínú ohun tí ń ba tàwhídù ẹ̀ jẹ́. Bó bá wá kó sí, yudayyi haqqallahi subhanahu wa ta'ala alayhi. Ẹrú tó kó sínú ẹbọ, ohun tó jẹ́ ẹ̀tọ́ Olúwa Ọba wa Allah subhanahu wa ta'ala lérí ẹ̀ níbi pé kó ṣe láṣọ nínú ìjọsìn, ó ti fi nǹkan ọ̀hún fi ráre. Abẹ́lúwọ́ ọba wa, ọba aláàánú jùlọ, kó kó èmi àti yín, kó kó wa yọ níbi ìwògùn pẹ̀lú Ọlọ́run, kó kó wa yọ níbi ìṣe ìjọsìn fún nǹkan míì.
lẹ́yìn Olúwa ọba Allahu subhanahu wa ta'ala. Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí a mọ ohun tí ń jẹ́ ẹbọ níwọ̀nba, tá a tún padà síbi àlàyé níbi ohun tí ń jẹ́ ẹbọ, tá a sì fúnra wa ní ìdí pàtàkì méjì tó fi já sí pé láwùjọ mùsùlùmí a gbọ́dọ̀ mọ̀ ń pé eléyìí ẹbọ ni, eléyìí ìwọ ogun pẹ̀lú Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala ní eléyìí bí mùsùlùmí bá ń ṣe tí ń pa nǹkan míì papọ̀ mọ́ Olúwa ọba. Àfúnra wa ní ìdí pàtàkì méjì níbẹ̀. Eléyìí ẹ̀ṣẹ̀ kan ni tó tóbi o. Elékejì, ohun tọ́lọ́wọ́n ọba mi sì fẹ́ béèrè lọ́dọ̀ wa tó torí ẹ̀dá wa, òun náà ni ìṣe láṣọ nínú ìjọsìn. Àwùjọ mùsùlùmí la wá wà là ń sọ̀rọ̀ nípa ẹbọ. Àwùjọ mùsùlùmí la wà tá fi ń sọ eléyìí. Àmọ́ ká kọ́kọ́ lọ síbi wípé sábàbù wuqu'i shirk, ohun tí máa ń ṣokùnfà tí ìwọ ogun pẹ̀lú Olúwa ọba Allah subhanahu wa ta'ala tí máa fi ń ṣẹlẹ̀ láwùjọ mùsùlùmí. Kí ni ohun tó ṣokùnfà ẹ̀ lọ́dọ̀ àwọn tàná tó sì tó kù láwùjọ tiwa náà ń bí tálùkùránì tọ́ka ẹ̀ fún wa? A'zam sábàbin li wuqu'i shirki fi bani Adam umuman huwa al-ghuluw fi salihin. Èyí tó tóbi jù ní ohun tó ṣokùnfà ìpa nǹkan míì papọ̀ mọ́ Olúwa ọba wa Allahu subhanahu wa ta'ala lọ́dọ̀ àwa ìran Bani Adam alayhi salam lápapọ̀ wa, ibi tá a lè pọ̀wọ̀ yìí papọ̀ sí, a mọ̀ rí pé iṣẹ́ àṣejù lára àwọn ẹni rere, ẹni rere ni wọ́n. Àwa tá a wá rí wọn ní ìrí ẹni rere yìí, a wá kọjá àlà wa lára wọn, àbá àgbà wọn náà kọjá ibi tó lówó bá mi tó gbé ìran ọmọ ènìyàn sí, àbí ìran màláíkà, àbí ìran àlìjànú. A wá gbé ẹ̀dá tayọ ibi tí Olúwa ọba ọba adẹ́dà tó gbé sí, a wá sọ di ohun pé òun gan-an alára ni adẹ́dà. Eléyìí òun ni ohun tó ṣokùnfà tí ìwọ ògùn pẹ̀lú Ọlọ́run tí a máa fi máa ṣẹlẹ̀ jùlọ. Al-Qur'an sọ fún wa nípa ibi tó ti gbé bẹ̀rẹ̀, láti ibi tó ti gbé bẹ̀rẹ̀ lérí àwọn ìjọ Ànábì Nuh alayhi salam. Tọ́lọ́run ṣàkàwé ọ̀rọ̀ wọn fún wa ní inú Al-Qur'an wípé wa qalu la tadharunna alihatakum wa la tadharunna waddan wa la suwa'an wa la yaghutha wa ya'uqa wa nasra. Eléyìí wọ́n a máa sọ wípé eléyìí àwọn orúkọ yìí tí Al-Qur'an kà fún wa yìí, ó jẹ́ àwọn ènìyàn rere tí wọ́n ti kọjá. Àwọn wọ̀nyí nígbà tí wọ́n jáde láyé, iṣẹ́ táṣetọ́ni ṣe ní ara àwọn ènìyàn wọn ní pé àwọn tó lọ yìí, àwọn tí ń lọ yìí, ẹ má jẹ́ kí wọ́n lọ bẹ́ẹ̀, ẹ mọ àwòrán wọn kalẹ̀ tẹ́ fi máa rántí wọn tó ń pé wọ́n ṣe iṣẹ́ olóore, ènìyàn rere ni wọ́n. Naam, làákàyè rere ló fún wọn, àmọ́ níbi títí ń bọ̀. Eléyìí náà ló fà á ní gbogbo ìgbà àfi pé àwa náà rárá sákìyèsí ní gbogbo ìgbà tí ọwọ́ bá fẹ́ máa kan Islam, ẹ̀sìn wa, ìgbàgbọ́ wa, àkídà wa, níbì kan táwa ń rò ń pé ó fẹ́lẹ́, àbí níbì kan táwa ń rò ń pé ó kéré, ká máa mọ̀ wípé ó súnmọ́ kọjá sí pé ohun tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ ó ju ohun táwa ń fojú rí lọ́wọ́lọ́wọ́ ní lọ. Ìtìsíwájú lèyí, àmọ́ bọ́lọ́run bá fún wa ṣe tá a tètè paná ohun tá à ń sọ ń pó kéré ni, aburú ńlá tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ kò ní lè ṣẹlẹ̀. Ǹjẹ́ gbogbo aburú kéékèèké tọmọ aráyé ń tẹ̀síwájú fún Islam, Ọlọ́run abẹ̀yẹ bá wa pa náà kó mọ́ rèé gbé Bẹ́ẹ̀ náà ni ńlá tí òun tẹ̀ ń tà wá kán àti òun pé ó lè padà wá lẹ́yìn kóhun náà gan aláàkó má ṣe. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Àwọn wọ̀nyí anéèyàn rí ni wọ́n. Eléyìí ni ohun tí Ṣẹ̀tánì kọ́kọ́ gbé lé àwọn èèyàn wọn lọ́wọ́ nígbà tí wọ́n kú. Wọ́n mọ ère wọn kalẹ̀, wọn ò sìn wọ́n. Nígbà àwọn eléyìí ni ó lọ, ó padà wá bá àwọn generation tó wá lẹ́yìn wọn gbé àwọn ohun tẹ́ ẹ̀ ń wò ńlẹ̀ yìí, tẹ́yìn ẹ̀ fi tẹ́ ẹ̀ mọ rírì ẹ̀ yìí, ohun táwọn bàbá yín sìn ni, ohun táwọn ìyá yín sìn ni, ẹ̀yin náà máa sìn wọ́n. Ó di ibẹ̀ pé wa qalu la tadharunna alihatakum, ẹ má fi àwọn Olúwa yín lẹ̀. Wala tadharunna waddan, ẹ má fi waddan lẹ̀, wala suwa'a wala yaghutha wa ya'uqa wa nasra. Ibn Abbas radiyallahu anhu, ó ní àwọn wọ̀nyí èèyàn rẹ̀ ni wọ́n, ni àwọn tí a dárúkọ wọ̀nyí. Eléyìí ni ohun tó sọ wọ́n di òrìṣà lọ́dọ̀ àwọn èèyàn wọn. Ìkọjá ààlà ni. Jẹ́mi àti ká má kọjá ààlà níbi àwọn lára àwọn ẹ̀dá Ọlọ́run. Ibi tó Ọlọ́run bá fi ẹ̀dá kọ̀ọ̀kan sí, ibẹ̀ ní ká gbé sí. Ìkọjá ààlà, ìgbé ẹ̀dá tayọ ibi tó yẹ pé kó dé, á gbé sí ipò Olúwa ọba wa Allah. Tàbá tí á gbé sí ipò Olúwa, apá nǹkan mí papọ̀ mọ́ Olúwa ọba náà nìní. Ìyàbọ̀ Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, kó ṣẹ̀mí àti níbi ohun tá a mọ̀ ní ẹbọ, èyí tó kéré ń bẹ àti èyí tó tóbi. Hadha wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Wa ala alihi wa ashabihi ajma'in. Ayyuha al-ikhwatu al-mushahidun fi kulli makan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ọba tí ń ṣètọ́jú gbogbo ẹ̀dá. A sì jẹ́rìí pé kò sẹ́ni tí ẹ̀dá gbọdọ̀ sìn lódodo lẹ́yìn rẹ̀, àṣọ nínú ọlá rẹ̀. Báyìí náà ni a jẹ́rìí pé Ànábì wa Muhammad, ẹrú rẹ̀ ní ṣe, ìránṣẹ́ rẹ̀ ni. Ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ kó máa bá ànábì àtòun àtàwọn aráalé ànábì àtàwọn sàhábà. Gbogbo ẹ̀yin ọmọ ìyá tí ẹ ń kẹ́tí sí wa ní àkókò yìí, ní gbogbo àyè tẹ́nì kọ̀ọ̀kan wà, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ọlá rẹ̀ kó máa bẹ́nì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ wa ò tí yẹ kò tí ìbò lérí ohun tí à ń bára wa sọ, èyí tí a mọ̀ ní àṣírkù fil ìbàdà, ìdẹ́bọ pẹ̀lú Olúwa inú ìjọsìn, nípa gbọ́dọ̀ jìnnà sí. A ti ṣàlàyé nípa ohun tó ń pè ní ẹbọ. Báyìí náà ni a sọ nípa kí ni ohun tó ó ṣe sábàbí tèmi àti tí a gbọ́dọ̀ fi mọ̀ nípa ẹbọ. A ní bí àbámọ̀ ohun tí ń ba Ìsìláàmù jẹ́, bẹ́ẹ̀ dẹ̀ ó ṣe máa ṣe Ìsìláàmù, bẹ́ẹ̀ ni ó máa ṣe ohun tí ń bà á jẹ́ tí òun ò ní mọ̀. Àmọ́ ó bá ti mọ̀ wípé eléyìí ó lè ba òun lẹ́sìn jẹ́, yóò mọ báwo ni ó ti ṣe ṣọ́ra fún un. Kọ́lọ́n kó ṣe èmi àti yín níbi gbogbo ohun tí ń bani lẹ́sìn jẹ́. Báyìí náà ni a sọ nípa wípé sábàbí ohun tí máa ń ṣokùnfà tí ẹ̀dá fi máa ń kó sínú ohun tí a mọ̀ ní ẹbọ, òun ní iṣẹ́ àṣejù lára àwọn ènìyàn rẹ̀. A ka àyà Suratu Nuh fúnra wa. Ọ̀rọ̀ Olúwa ọba wa, a'udhu billahi minash shaitani rajim. Wa qalu la tadharunna alihatakum wa la tadharunna waddan wa la suwa'a wa la yaghutha wa ya'uqa wa nasra. A ní àfáà àgbà Ibn Abbas radiyallahu anhuma, ó sọ fún wa níbi àyà yìí pé kana ha'ulahi rijalan salihina fi qawmi Nuh. Àwọn wọ̀nyí èèyàn rí ni wọ́n nínú ìjọ Ànábì Nuh alayhi salam.
Falamma halaku awha ash-shaytanu ila qawmihim an insibu ila majalisihim ansaba. Nígbà wọn kú, àṣetọ́nù rán ṣẹ́ sáwọn ènìyàn wọn, kó sí wọn lẹ́mìí, ó kó sí wọn lọ́kàn, kó sí wọn lára wípé àwọn tí wọ́n ń lọ yìí, ẹni kankan tí ẹ mọ̀ sáwọn ààyè wọn. Wasummuha bí asma'ihim, ẹ sọ àwọn nǹkan náà ní orúkọ wọn. Fàfáàlú falam tu'bad, àwọn ní ṣe ohun tí wọ́n ṣe ní wọn ò jọ́sìn fún wọn, wọn mú ní ìjọsìn. Hatta idha halaka ulaik wa nasakha al-ilm wa nusikha al-ilm ubidat, títí àwọn ní fi lọ, ìmọ̀ wá kò ńlẹ̀, ìmọ̀ ohun tí wọ́n torí ẹ̀ fi gbé àwọn ère wọ̀nyí kalẹ̀ ó kò lára àwọn tí wọ́n wà lásìkò tó tẹ̀lé àwọn wọ̀nyí, ó di ohun tí wọ́n ń sìn wọ́n lẹ́yìn Olúwa ọba wa. Ǹjẹ́ níbí láti gbé mọ̀ wípé ó léwu o. Kí ni wọ́n ọ̀hún? Al-ghuluwu fi salihin, iṣẹ́ àṣejù lára àwọn ènìyàn rí, minal mauta, nínú àwọn ẹni tí wọ́n ti lọ, ká máa ṣàṣejù lára wọn, ká máa fi wọ́n síbi tí wọ́n ò sí. Gbogbo eléyìí kankan tó yẹ pé kí á jìnnà sí. Eléyìí a'zamu abwabi shirk, èyí tí fi ń tóbi jù nínú àwọn ọ̀nà tí mú ní lọ di ẹbọ ni. Lẹ́yìn àkọlé mẹ́tẹ̀ẹ̀ta yìí, ibi tí a tún lọ lára ohun tí ń jẹ́ ẹbọ, a wà láwùjọ mùsùlùmí, mùsùlùmí là ń ṣe wáàsí fún, mùsùlùmí là ń bá sọ̀rọ̀, a sì wá ń sọ̀rọ̀ nípa ẹbọ. Ó yẹ ká bira wa léèrè, hal yaqa'u shirku fi hadhihi al-umma? Ṣé ohun tí ń jẹ́ ẹbọ yóò tún máa ṣẹlẹ̀ nínú al-umma Nábì ní sallallahu alaihi wasallam? A tún máa rí mùsùlùmí tí ó tún máa ṣẹbọ ni. Èsì ẹni ní naam, wa qad waqa wa yaqa. Eléyìí bẹ́ẹ̀ náà ni ó ti ṣẹlẹ̀ lánàá, ó sì tó kò tí ń ṣẹlẹ̀ títí dòní. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀nà èyí tẹ́dà lè gbà fi wó ogún pẹ̀lú Ọlọ́run ni ohun tí ń ṣẹlẹ̀. Inú ẹ̀ ni ohun tá a sọ wá lọ, àwọn èyí tó ti ṣẹlẹ̀ ní àná. Inú àwọn wọ̀nyí, al-ishraku bis-salihin, ìṣẹbọ sọ́lọ́run pẹ̀lú àwọn ènìyàn rí àbí pẹ̀lú àwọn ẹ̀dá rí. Ó lè jẹ́ malak, màláíkà, ọ̀kan náà màláíkà lẹ́lòmíì yóò máa ta rẹ̀ fi dẹ́bọ pẹ̀lú Ọlọ́run nígbà tí bá ń pa pọ̀ mọ́ Ọlọ́run inú ìjọsìn tó yẹ kó fún Olúwa ọba wa Allahu nìkan. Ó lè jẹ́ ànábì sallallahu alaihi wasallam, àbẹ́yì tó yàtọ̀ sí òjíṣẹ́ ńlá Muhammad nínú àwọn àmbíyá Allah, àwọn ànábì Ọlọ́run lẹ́lòmíì yóò máa fi dẹ́bọ pẹ̀lú Ọlọ́run ní onímọ̀. Ó lè jọ́ kan nínú àwọn wòlíì Ọlọ́run. Tọ́ ẹni Ọlọ́run ni, ẹni Ọlọ́run ni lóòótọ́, àmọ́ a gbọ́dọ̀ gbé tayọ ń pé ẹ̀dá Ọlọ́run ni. Ní gbogbo ìgbà tó bá ti dé ipò kọjá sí pé ohun tá a fẹ́ béèrè lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, ọ̀dọ̀ tí ẹni a ti fẹ́ béèrè, ká mọ̀ mọ̀ nípa tí ń pa nǹkan mí papọ̀ mọ́ Ọlọ́run. Ìgbàgbọ́ àwọn kèfèrí lánàá, ká má gbàgbé nígbà tí Al-Qur'ani sọ fún wa wípé ẹ̀ ń sàwọn wọ̀nyí, àlàyé wọn tí wọ́n fẹ́ ṣe wípé ni wípé ma na'buduhum walakin liyuqarribuna ila Allahi zulfa. A sì wọ́n, ṣùgbọ́n ohun táwọn fi wọ́n fi ṣe ni pé kí wọ́n lè jẹ́ ohun tí ó sún àwọn mọ́ Ọlọ́run, wọ́n játẹ̀gùn táwọn ó gbára wọn tètè fi dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ń fẹ́ pé ká wá bá òun lóhun nìkan, ká má gba ibì kan fi wá bọ́ òun Ọlọ́run. Ǹjẹ́ ọ̀nà pọ̀ tẹ́lẹ̀ fi ń ṣẹlẹ̀ nínú àwùjọ wa. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó sì fẹsẹ̀ léyìí fi rinlẹ̀ fún wa pé ohun tá a mọ̀ ní shirk, ẹbọ yìí, yóò máa ṣẹlẹ̀ nínú umma tòun. Nínú ọ̀rọ̀ akhrajahu Abu Dawud wa Tirmizi wa lafdhu lah.
Nínú ẹgbà wá èyí tí Ìmáàmù Abu Dawud àti Tirmizi tí wọ́n mú wá nínú tírà wọn, gbólóhùn yìí jẹ́ gbólóhùn Ìmáàmù Tirmidhi. Ìránṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa wípé la taqumu sa'a hatta talhaqa qabailu min ummati bil mushrikin wa hatta ya'budu al-awthan. Anabi sallallahu alaihi wasallam wọ́n ní ohun tá a mọ̀ ní alkiyama, alkiyama ò ní dé o, kò ní dé títí tá fi rí àwọn ìdílé kan nínú umma wọn ànábì sallallahu alaihi wasallam tí wọ́n máa darapọ̀ mọ́ àwọn ẹlẹ́bọ. Wọ́n darapọ̀ mọ́ wọn, wa hatta ya'budu al-awthan, kọ́dà títí fi débi pé wọ́n máa bá wọn sìn ẹ̀sìn òrìṣà bí wọ́n ṣe ń bá wọn sìn, tó ìjà sí pé mùsùlùmí ni wọ́n. Jẹ́mọ́, ẹ jẹ́ á bi ra wa léèrè, ṣé ò ti máa ṣẹlẹ̀ lónìí? Ẹ jẹ́ á bi ra wa léèrè, ṣé ò ti rí bẹ́ẹ̀ lónìí? Ǹjẹ́ gbogbo ẹni tó rí bẹ́ẹ̀ fún, ẹ jẹ́ á padà sínú tá a mọ̀ ní Ìsìlámù òdodo. Agbára kan lẹ́lòmíì ń wá ló sọ di bí pé ọ̀dọ̀ àwọn olóòṣà ni ó ti gbà á. Agbára Olúwa ju agbára Olúwa ọba wa Allahu subhanahu wa ta'ala lọ. Bẹ́ẹ̀ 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 nu tí ọmọ ènìyàn ń wá, àrísìkí kan ní ń wá, owó kan ní ń wá, ọlà kan ní ń wá, àlàáfíà lẹ́lòmíì ń wá. Níbi ohun tí ń wá yìí, ó fi ojú ọ̀nà tiẹ̀ ńlẹ̀ tí ń jẹ́ Islam, ń wá sójú ọ̀nà míì tó kọ̀yìn sí ohun tí Islam ń fẹ́, ń wá lọ́nà míì tó yàtọ̀ sí ẹ̀sìn tiẹ̀ tí ń jẹ́ ẹ̀sìn Islam yìí. Ǹjẹ́ ọ̀wà Ànábì ò ṣe báyìí bí sallallahu alaihi wasallam? Olódodo ni lóòótọ́, ẹni tá a sì máa ń gbọ́ òdodo lẹ́nu ẹni kò ní ṣàìrí bẹ́ẹ̀. Àmọ́ gbogbo eléyìí ìkìlọ̀ ní fèmí àti yín tá a fi jáwọ́ nínú ohun tí ò dáa. Sallallahu alaihi wasallam, ká jáwọ́ níbi ohun tí ò dáa, ká sì wá ṣe ìjọsìn f'Olúwa ọba wa lóhun nìkan, ká má pa nǹkan mí papọ̀ mọ́ Allah subhanahu wa ta'ala. Ǹjẹ́ wáàsí lélẹ́yìí, ìtọ́nisọ́nà lèyí, èmi àti yín, Olúwa bá mi jẹ́ ó wúlò fún wa. Lẹ́yìn eléyìí, a lọ níbi ohun tí a mọ̀ ní anwa'u shirk. Tá bá sọ wípé ẹbọ nínú Islam, a máa pín sí ìpín méjì. Ìpín àkọ́kọ́ inú àwọn ìpín wọ̀nyí, a mọ̀ ní shirkun akbar, ìdẹ́bọ pẹ̀lú Ọlọ́run èyí tí fi ń tóbi jù lọ. Ìpín ẹlẹ́kejì, a máa pè ní shirkun asgar, ìdẹ́bọ pẹ̀lú Ọlọ́run tóun náà sì kéré jù. Tọ́yì. Níbi ìpín méjèèjì yìí, ṣíwájú ká tó máa wọnú ìpín tọ́kọ̀ọ̀kan wọ́n pín sí, a sọ wípé ọ̀kan tóbi jù, ọ̀kan kéré jù. Ní gbogbo ìgbà tá a bá ń gbọ́ pé ẹbọ kéré, ẹbọ kéré, ẹ má jẹ́ a fi etí kíkéré fi gbọ́. Bẹ́ẹ̀ náà sì ni kó mọ́ wòwó yẹ nínú ẹ̀mí wa ń pé eléyìí ó kéré. Kò séyìí tí ò tóbi nínú méjèèjì o. Àti èyí tí à ń gbọ́ nígbọ́ wípé ó tóbi jù, ó tóbi. Èyí tí à ń gbọ́ wípé ó kéré jù, òun náà tóbi. Ìkéníkejì wọn ló tóbi, àmọ́ ọ̀kan tóbi jù kan lọ. Ìdán bá a bá ń sọ wípé eléyìí kéré, ó kéré nígbà tá a bá fi ń wọn èyí tó tóbi jù lọ ni o. Lápèjúwe, nínú ìṣẹ̀mí àwa ọmọ ènìyàn láyé, bàbá sọ wípé ẹnìkan ó lò 100 ọdún láyé, táwa sọ wípé ẹnìkan òun náà sì lò 100 ọdún ọdún ẹyọ kan àbí méjì, Tí ó máa jẹ́ 99 àbí 98. Ìkéní kejì wọn, èwo ló kéré, èwo ló dàgbà? A máa ń pé ògbólógbòó làwọn méjèèjì, àmọ́ ẹnìkan fi ọdún kan sí méjì fi ju ẹnìkan lọ. Bìnà ala dhalik, tí lè fi yé wa síwájú sí, Al-Qur'ani sọ fún wa wípé inna shirka la zulmun azim. Ohun tí ń jẹ́ ẹbọ, ìran ẹbọ tí ó bá ti já sí pé ẹbọ ni, zulmun azim, àbòsí tí ó tóbi ní o. Ohun tó bá tóbi lọ́dọ̀ Ọlọ́run, ká má fi tí pé ó kéré fi gbọ́, ká má fọwọ́ wípé ó kéré fi mú, ká má fojú wípé kò tó nǹkan fi wò ó. Ohun tí ò tó nǹkan lọ́dọ̀ tiwa, ó lè jẹ́ ohun tí ó bàbàrà tí ó tóbi jùlọ lọ́dọ̀ Olúwa Allah subhanahu wa ta'ala. Ǹjẹ́ nípa bẹ́ẹ̀, ìpín tá à ń pín yìí kò túmọ̀ sí wípé eléyìí nìyẹn lè ṣe nínú ẹbọ, eléyìí nìyẹn ò lè ṣe. Kò sí èyí tí mùsùlùmí gbọ́dọ̀ ṣe nínú ẹ̀, bẹ́ẹ̀ ni kò sí èyí tọ́mọ ènìyàn gbọ́dọ̀ ṣe nínú tá a mọ̀ ní ìran ẹbọ. Naam. Tá bá sọ pé ashirkul akbar, ìpín alákọ̀ọ́kọ́, èyí tí a fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀ lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ á lọ mọ̀, huwa alladhi la yaghfiruhu Allahu ta'ala abadan idha mata sahibuhu alayhi. Òun ni tó jẹ́ ń pé ẹni tó wà nínú ẹ̀ tí ń ṣe, Olúwa bá mi Allahu subhanahu wa ta'ala kò ní ṣàforíjì fún wọn lópin ìgbà tó wà lérí ohun tí ń ṣe ní tó sì tán sí rí ẹ̀, tó já sí pé eré ẹ̀ ní ọlọ́jọ́ mú lọ sí, eré bẹ́ẹ̀ ló kú sí. Wa yaktubu Allahu li sahibihi al-khuluda fin-nar. Ọlọ́run sì kọ kalẹ̀ fẹ́ni tó já sí pé eré báyìí náà ló tán sí. Ohun tá a fẹ́ kà láwọn ẹbọ ńláńlá eré ẹ̀ ló tán sí. Ìpele yìí ni yóò máa gbé inú náà lọ kárin kése ní ọkọ́lọ́n kó ṣe mi àti yín bẹ́ẹ̀. Kìí ṣọ̀rọ̀ tiwa, kìí ṣọ̀rọ̀ ẹnìkan, ọwọ́ Allahu subhanahu wa ta'ala ni. Tí a bá wọnú Suratul Maida, Ọlọ́run sọ fún wa mẹ́rin pé innahu man yushrik billah faqad harrama Allahu alayhi aljanna wa ma'wahu an-nar. Gbogbo ẹnikẹ́ni tó bá débọ̀ pẹ̀lú Olúwa ọba wa Allahu subhanahu wa ta'ala, àní Allahu yìí harrama alayhi aljanna, Allah ṣe aljanna ní èèwọ̀ fún. Ó ṣe aljanna ní èèwọ̀ fún, ibo ni bùṣẹ́rí sí ẹ̀? Iná ni. Àmọ́ kò fi ńlẹ̀ fún wa ń pè mí àti yín ká mú jáde nínú làákàyè wa ká nágbọ́yé ẹ̀ nìkan. Ó ní wa ma'wahu an-nar, ibi tí ó fi ṣe bùṣẹ́rí sí òun náà ní iná. Ọlọ́run àbẹ̀ mẹ́sàṣọ́ èmi àti yín níbi eléyìí, níbi ẹbọ àtèyí tó tóbi àtèyí tó kéré. Ọlọ́run àbẹ̀ mẹ́sàṣọ́ wa ń bẹ̀. Ǹjẹ́ sábà bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà tí a ti mọ ìtumọ̀ ohun tí ń jẹ́ ṣírkù yìí, ó tún yẹ ká tún mọ ohun tí ń jẹ́ ẹbọ èyí tó tóbi yìí, ó tún yẹ ká mọ̀ túmọ̀ òun náà. Ohun tá a mọ̀ lọ́hùn lára ẹ̀ náà kan náà láti yọ ohun tá a fẹ́ mọ̀ nísìnyí náà gan lára jáde. A sọ nínú àkọ́kọ́ pé ẹbọ lápapọ̀, sarfu shay'in min anwa'il ibadati li ghayrillah, dídarí nǹkan kan nínú àwọn oríran ọ̀nà tẹ́dà ń gbà fi ṣe ìjọsìn f'Olúwa ọba wa Allahu subhanahu wa ta'ala, ká darí ẹ̀ sí nǹkan míì tó yàtọ̀ sí Olúwa ọba wa. Bẹ́ẹ̀ náà ni kal-khawf min ghayrillah, gbígbà tí a bá máa níbẹ̀rù nǹkan míì kan tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala ju Allah lọ. Ní ìbẹ̀rù èyí tí ó mú ìyẹpẹrẹ ara ẹni dání ń pé ohun tó sọ yìí o, òun náà la fẹ́ tẹ̀lé, ohun tó fẹ́ yìí o, òun náà la fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ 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 títí lọ. Wa i'tiqadu annahu malikun lin-naf'i wa durr. Bẹ́ẹ̀ ni ní gbogbo ìgbà tí ẹ̀dá bá ti nígbàgbọ́ sí nǹkan kan pé kíní ọwọ́ ẹ̀ nìkápá ń pé kó ṣe ní láǹfààní ń bẹ, òun ló ní agbára níbi ń pé kí ká láǹfààní lára nǹkan báyìí, òun ló lè ṣe ní láǹfààní, òun ló lè kó ìnira bá ni. Tá bá ti ní irúfẹ́ ìgbàgbọ́ bẹ́ẹ̀ sí nǹkan kan wípé ohun tó bá ní kó, ohun tó bá fi kan ni lóore ló tó kan ni, ohun tó bá fi kẹ̀dá láburú yóò kàn án. Tá bá fi ìgbàgbọ́ bẹ́ẹ̀ sí nǹkan kan lọ sí nǹkan, tá bá ṣàfihàn ti ìgbàgbọ́ bẹ́ẹ̀ sára nǹkan kan, ká mọ̀ nípa ti pé àti jẹ́bọ ní ẹbọ yìí tó tóbi. Inú ẹ̀ náà ní ká nífẹ̀ẹ́ nǹkan mi nírúfẹ́ ìfẹ́ tó yẹ ká ní sọ́lọ́hun. A ti sọ púpọ̀ nínú eléyìí nígbà tá à ń bá wọn bọ̀. Ìfẹ́ tó yẹ ń gbé kíyàn fi fún Olúwa Ọba wa Allah subhanahu wa ta'ala ní ìfẹ́ tó já sí pé àní ìrẹ́rẹ́ nílẹ̀ ń bẹ nínú ẹ̀, ìgbé nǹkan ọ̀hún tóbi ju gbogbo nǹkan lọ ó wà nínú ẹ̀, Ọlọ́run nìkan la máa ń fi fún. Nínú ọ̀nà tí ìdá lè gbà tó fi kó sínú ohun tí a mọ̀ ní ashirkul akbar, adhabhu li ghayrillah, pípa nǹkan fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ohun tá a fẹ́ wá dúnbù nǹkan fún lẹ́yìn Ọlọ́run yìí, ta'dhimuhu ka ta'dhimillah, ká máa gbé nǹkan ọ̀hún tóbi níbi tó ti ṣe yẹ ń pé ká ṣègbè tóbi Olúwa Ọba wa Allahu subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ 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 nínú àwọn ọ̀nà tí dá yóò máa gbà láti lè fi pa nǹkan míì papọ̀ mọ́ Olúwa Ọba Allah subhanahu wa ta'ala. Ǹjẹ́ eléyìí nǹkan kan ni tó yẹ ń pé kí á jìnnà sí, kí á sì ṣọ́ra fún. Tá bá wá sọ pé ẹbọ tó tóbi, àti pín ẹbọ lápapọ̀ sọ́nà méjì ń pé ẹ̀dá yóò máa ṣẹbọ sólúwa ọba rẹ̀ tó ṣẹ̀dá rẹ̀ pẹ̀lú àwọn ẹbọ ńláńlá àtàwọn ẹbọ kéékèèké. Ńláńlá tá wá ń sọ yìí, á pín sọ́nà mẹ́rin. Kí mi àti yín kí á dẹ̀ tí inú wa ńlẹ̀ dáadáa láti lè máa láyé yékéyéké níbi àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí. Ètò eléyìí òun ni ohun tí ó jẹ́ gàgá fún wa níbi àìmọ́kò sí ohun tó lówó ọba wa ò fẹ́ kọ́lọ̀nkọ́ ṣọ wa ń bẹ̀. Àkọ́kọ́ nú àwọn ìpín ẹbọ ńláńlá yìí, ṣíríkù dáàwà, ayé àdùá, àṣíríkù fi dùá, ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run nínú àdúà. Mùsùlùmí ò lóhun ń ṣàdúà, tàbá ní àdúà, yálà ohun tá à ń fẹ́ là ń béèrè fún lọ́dọ̀ Ọlọ́run wípé ń pé kó tó wa lọ́wọ́, àbí ohun tá à ń fẹ́ là ń béèrè fún lọ́dọ̀ Ọlọ́run pé kó má lọ, àbí kó lọ síbi ohun tá a mọ̀ ní alistighatha, ìwọ Ọlọ́run lólùgbàlà níbi aburú kan tó wà pẹ̀lú ẹ̀dá, àbí aburú kan tá a fẹ́ ń pé kó wá bá ẹ̀dá. Gbogbo ọ̀nà yìí ẹ̀dá a máa gbà fi ṣe ohun tá a mọ̀ ní àṣírìkú fi du'a, ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run ní ohun tá a mọ̀ ní àdúà. Eléyìí nǹkan kan ni tèmi àti yín tí a gbọ́dọ̀ jìnnà sí. Ìdẹ́bọ nínú àdúà yìí, du'a'u ghayrillahi fima la yaqdiru alayhi illa Allah, ìpè ohun tó yàtọ̀ sí Olúwa Ọba wa Allah subhanahu wa ta'ala nínú ohun tó já sí pé kò sẹ́ni tó lágbára láti lè ṣe ohun ọ̀hún àyàfi Allah subhanahu wa ta'ala. Eléyìí ìdẹ́bọ ni nínú àdúrà wa. Tó bá ṣe ń pè in kana al-maqsudu bid-du'a talabu naf' Aw daf'u dur summiya du'a mas'ala. Tó bá wá ṣe wípé èrò wa tá a fi ń ṣàdúrà yìí, ìwọ̀n àǹfààní kan là ń wá, aburú kan, ìnira kan la fẹ́ gbé kò, a mọ̀ pé ń pé àdúrà ohun tá a fi ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, dùá lòun náà. Ǹjẹ́ níbi tá a dé yìí, ó ṣe pàtàkì fún wa wípé ká gbọ́ àgbọ́yé àárín yìí dáadáa. Kólúwọ́ bá mi kó ṣọ́ èmi àti yín níbi kíkó sínú ohun tá a mọ̀ ní ìdẹ́bọ pẹ̀lú Ọlọ́run nínú àdúrà ṣíṣe. Kò sí mùsùlùmí tí ó ṣàdúrà. Ẹlòmí lè máa ṣàdúrà, ó kọ̀ọ̀kan ni ó máa fà, nǹkan ni ó máa pè, òun náà mọ̀ pé ohun tó ń pè yìí kì í ṣe Allah subhanahu wa ta'ala. Lẹ́yìn ni ó kọ yóò wù kó pè ní malak ni, pè ní rasuli ni, pè ní nàbíyì ni, ohun yóò wù kó pè. Nígbà wo gangan ti mọ̀ wípé ohun tí mo ń pè kì í tún ṣe Allah mọ́ subhanahu wa ta'ala, mo ń pè papọ̀ mọ́ Allah ni? Níbẹ̀ ni ní gbólóhùn kan ní àbájáde wípé o ti pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Ibi ibẹ̀ láti gbégbé ìjókòó wa tuntun míì èyí tí ń bọ̀ wá lẹ́yìn ìjókòó yìí, ká bàa lè dáǹfààní àti lè ṣàlàyé náà ní ẹ̀kúnrẹ́rẹ́, kí Ọlọ́run bá kí ó jẹ́ kí a rí sọ, kó sì jẹ́ kí ó jẹ́ àgbọ́lò fẹ́yìn náà gan lára. Abẹ́ Ọlọ́run ọba aláàánú jùlọ, gbogbo ọ̀nà tí ẹbọ ń gbà tí fi ń wọnú ìgbésí ayé ọmọ ènìyàn, kó ṣọ́ èmi àti yín níbẹ̀. Allahumma ati nufusana taqwaha zakiha anta khayru man zakiha anta waliyuha wa mawlaha. Allahumma habbib ilayna al-iman wa zayyinhu fi qulubina wa karih ilayna al-kufra wal-fusuqa wal-isyan waj'alna min ar-rashidin. Wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Subhanallahi wa bihamdihi, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.